Ní ti Tony Adéfúyè, ebi ló ń pa bàbá, kọ́lọ́run má febi alẹ́ pa wá. Nígbà tébi bá ń pàgbàlagbà, tàbí tíṣẹ́ gidi bá mágbàlagbà, tàbí tágbàlagbà bá jóníjẹkújẹ tí kò mọ kò tọ́, ìsọkúsọ ni yóò máa tẹnu ẹ̀ jáde, ọ̀rọ̀ rúnrún yóò máa tẹnu ẹ̀ jáde. Kò sọ̀rọ̀ ọgbọ́n kan tí yóò tẹnu irú èèyàn bẹ́ẹ̀ jáde. Ó ní ti bàbá kan tí wọ́n ń pè ní Tony Adéfúyè. Fún ẹni tí ò bá rántí ọkùnrin yìí dáadáa, àwọn méjì pàtàkì kan lẹ́ fi rántí ẹ̀. Nígbà tí MKO Abiola kú, lọ́jọ́ tí wọ́n ń sìnkú rẹ̀, ọkùnrin kẹ́wù kọ́rùn, ó gbalẹ̀ Abiola lọ. Ṣùgbọ́n nítorí tí wọ́n ti mọ̀ ọ́n dáadáa pọ́kàn nú àwọn tí Sani Abacha lò láti dalẹ̀ Yorùbá rú àti láti ṣekú pa Abiola ńgbà náà ni, àwọn èèyàn sáré sí i, wọ́n sì ń pariwo pé Tony Adéfúyè rèé, kó lójú tó ṣe, wọ́n ti já a síhòòhò. Gbangba làwọn obìnrin sì ń wo bàbá àbúrò rẹ̀ nísàlẹ̀. Kódà àwọn ọmọdé fẹ́rẹ̀ lè fi ṣeré. Ìhòòhò ni Tony Adéfúyè fi filé Abiola sílẹ̀ lọ́jọ́ náà pẹ̀lú ìtìjú ńlá. Àwọn àgbààgbà tó wà nítòsí ni ò sì jẹ́ kí wọ́n yanjú ẹ̀ síbẹ̀ pátápátá. Nígbà tí wọ́n tún ń ṣe kàmpéènì fún Muhammadu Buhari lọ́dún 2015, Tony Adéfúyè ló sọ níbi ìpàdé àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n ṣe nílùú Ìbàdàn lọ́jọ́ 15 oṣù kẹta ọdún náà pé ọmọ àlè Yorùbá nìkan ló lè dìbò fún Jonathan, gbogbo Yorùbá ló gbọ́dọ̀ dìbò fún Buhari. Buhari tágbà tí kò láròjinlẹ̀ náà ní kí wọ́n dìbò fún lọ́jọ́ náà ló ń ṣayé Yorùbá ṣìkàṣìkà báyìí o. Èyí tádéfúyè wàá lanu tó sọ báyìí, ọ̀rọ̀ náà lè débìí pé àwọn èèyàn ti ń pèpè fún pé kí wọ́n lọ́ọ́ yẹ ọpọlọ ọkùnrin náà wò, kó má jẹ́ nǹkan ń ṣe é lọ́pọlọ táwọn aráalé rẹ̀ ò sì tètè mọ̀. Nítorí ọ̀rọ̀ òṣèlú àtìjẹkújẹ, Adéfúyè ní Yorùbá kò tí ì ṣèjọba Nàìjíríà nítorí Ọbásanjọ́ tó ṣèjọba níjọ́sí, ọmọ Ìgbò ni. Ìgbò ni bàbá rẹ̀, kì í ṣe Yorùbá rárá. Kí la wáá bá lọ, kí la bá bọ̀? Ṣé nítorí kí Tinubu lè wọlé sípò ààrẹ náà? Béèyàn tilẹ̀ jájá Tinubu jù bẹ́ẹ̀ lọ, làákàyè díẹ̀díẹ̀ ṣáà yẹ kó wà lágbárí onítọ̀hún. Láti jáde wàá sọ pé Yorùbá kò tí ì ṣolórí ìjọba Nàìjíríà rí kì í ṣọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ òpùrọ́, ọ̀rọ̀ ẹlẹ́tàn, ọ̀rọ̀ ẹnìkan tó ń pa àwọn tó kù lọ́bọ ni. Kò sóhun tó burú bí Yorùbá bá ń làkàkà láti dààrẹ Nàìjíríà, pàápàá tó bá jẹ́rú àdéhùn bẹ́ẹ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ láàrin àwọn tí wọ́n jọ ń ṣe APC. Bẹ́ẹ̀ ni kò sóhun tó burú rárá bí Tinubu bá lóun yóò ṣàárẹ̀. Ṣùgbọ́n èyí tí kò dára lèyí táwọn èèyàn tí wọ́n súnmọ́ Tinubu ń ṣe yìí, pàápàá irú àwọn Tony Adéfúyè. Nítorí kí Tinubu lè ṣèjọba, ẹ jáde, ẹ̀ ń pọbásanjọ́ lọ́mọ àlè. Kódà bọ́básanjọ́ bá ní tiẹ̀ lára, kì í ṣerú ìsọkúsọ báyìí ni yóò tún nǹkan ṣe. Ẹ wò ó, ẹ jẹ́ ká yẹ ọpọlọ Tony Adéfúyè wò, nǹkan ti lè ta sí inú ọpọlọ. Ìdí ni pé àwọn ìwà tó ń hù yìí kì í ṣojú lásán. Ìjẹkújẹ ò gbọ́dọ̀ máa ṣèèyàn báyìí, nǹkan míín wà ńbẹ̀ fún. Ẹ̀yin fámìlì, ẹ tètè ṣèpàdé nítorí bàbá yín o. Ó ṣojú mi kòró nìyẹn nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.